A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. This is a breaking news. Security alert, security alert, security alert. This is a breaking news from our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà, alongside Professor Emeritus Merited Professor Adébánjí Akíntóyè. Àwọn lọ́wọ́ wá sí gbogbo ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé bàbá wa àgbàlagbà ni wọ́n, tí wọ́n dẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ àgbàlagbà tó, wọ́n dẹ̀ ń jà fún ìran Yorùbá. They are doing everything possible to make sure we get our independence. Wọ́n wá fi iṣẹ́ kan rán mi sí gbogbo ọmọ Yorùbá káàfàtà. Ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ àti lódodo lẹ nífẹ̀ẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè, tó jẹ́ lóòótọ́ àti lódodo lẹ nífẹ̀ẹ́ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bá ṣe tó bá jẹ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, bá ṣe máa ń sọ pé a nífẹ̀ẹ́, alẹ́ ìlà máa mọ̀. Bàbá wa ní ká ṣe àlàyé kan fún yín. Àlàyé ọ̀hún dẹ̀ ni wípé ká bá àwọn pariwo sí gbogbo ayé wípé wọ́n ti attack account àwọn, which is WhatsApp account. Wọ́n ti attack ẹ̀. As a matter of fact, wọ́n ti take over ẹ̀. Gbogbo èmi àti yín jọ mọ̀ àwọn tó jẹ́, ṣùgbọ́n a ò ní dárúkọ anybody. As a matter of fact, nítorí wípé wọ́n fi owó lọ àwọn bàbá yìí, ẹ gbowó kẹ́ fi ìran Yorùbá lẹ̀ kó máa jẹ̀yà lọ. Ẹ gbowó kẹ́ fi ìran Yorùbá lẹ̀ káwọn Fúlàní máa pa wọ́n lọ. Ẹ gbowó kí ẹ má jà fún ìran Yorùbá mọ́, kí ìran Yorùbá kú sínú ìṣẹ́. Wọ́n ní kó gbowó kó dákẹ́ títí láéláé, kó gbowó kó máa gbádùn, kí ọ̀fọ̀ àti ìbànújẹ́ kó máa ṣe ilẹ̀ Yorùbá lọ, káwọn lè máa gbádùn. Ṣùgbọ́n àwọn bàbá yìí yarí, wọ́n yarí, wọ́n fàáké kọ́rí. Wọ́n ní láyé, ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ Yorùbá kankan ní ìwọ̀n ìgbà tó lóun bá sì ń fún àwọn láǹfààní láti máa pariwo fún ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ní bàbá ṣèlérí pé níwọ̀n ìgbà tí ilẹ̀ Yorùbá ò bá tí bọ́ sí i, wọ́n ní àwọn ò ní dákẹ́. Bàbá dẹ̀ ṣèlérí fún gbogbo ọmọ Yorùbá. Wọ́n láwọn ń ṣèlérí wípé lágbára Ọlọ́run, Ọlọ́run tó gbé àwọn dìde, ó máa jẹ́ kí àwọn rí Yorùbá Nation yìí gbà. Ògo ti jẹ́ tọlọ́run. Gbogbo wa la rí mọ́tò tí bàbá wa ṣe Sunday Igboho lò lọ́dún yìí. Kò ṣe mọ́tò ká o, mọ́tò, motto, mọ́tò. Wọ́n ní 2024, year of possessing our land, ọdún àti bọ́ sórí ilẹ̀ ìlérí àwọn bàbá ńlá bàbá wa ní 2024. Wọ́n jẹ́ ká mọ̀ wípé bógo ti ń jẹ́ tọ́lọ́run, Ọlọ́run máa kún àwọn lọ́wọ́. Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yóò bọ̀ sí láìpẹ́ láì jìnnà, torí pé àwọn bàbá yìí, wọn ò fẹ́ gbàbọ̀dè. Wọ́n dẹ̀ mọ̀ pé the only way tí wọ́n fi ń connect àwọn international support, òun náà ni through fóònù wọn. Ọlọ́run ló sọ pé káwọn bàbá yìí kí wọ́n ní duplicate gbogbo contact tó ní. Ọlọ́run ló sọ pé kí wọ́n ní about two two phones tí wọ́n ń lò láti máa fi contact. Nígbà tí wọ́n fowó bẹ́ àwọn bàbá yìí tí wọ́n ò gbọ́, nígbà tí wọ́n fi gbogbo nǹkan ayé yìí bẹ̀ wọ́n, táwọn bàbá yìí yarí pẹ̀lú àwọn mùjẹ̀mùjẹ̀, wọ́n yarí pé láyé kò jọ, kàkà káwọn dá ilẹ̀ Yorùbá pé kọ́ ló ń pè àwọn sọ́dọ̀. Gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá wa Chief Sunday Igboho, nítorí wípé wọ́n fẹ́ gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá. Wọ́n pa ẹ̀gbọ́n wọn, wọ́n pa ọmọọṣẹ́ wọn. Orí wàhálà Yorùbá Nation yìí lẹ̀mí ìyá wọn tún bọ́ sí. Olówó ọlọ́lá ni bàbá wa Chief Sunday Igboho. Wọn kì í ṣòlòṣì èèyàn, wọn kì í ṣe ní, wọn kì í ṣọmọ, Ń jápọ̀ àyà. Ìyàtọ̀ tó wà láàrin bàbá wa Chief Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè àti àwọn àgbààgbà oníjẹkújẹ ilẹ̀ Yorùbá, ìyàtọ̀ yẹn ó fẹ̀ látàyé dọ́run ni. Wọ́n ti rí pé àwọn ti ṣe gbogbo nǹkan láti lè block nǹkan táwọn bàbá yìí ṣe. Wọ́n rí pé gbogbo báwọn ṣe fowó lọ́wọ́n, gbogbo material things tí wọ́n fi ń lò àwọn bàbá yìí kò jẹ wọ́n, kò fúrìkì wọn. Làwọn bàbá yìí ni àwọn olórí burúkú kú kan, set of people, wọ́n dẹ̀ hack WhatsApp number bàbá Banji Akíntóyè. So anybody tó bá ń bá yín sọ̀rọ̀ lórí WhatsApp number wọn, bàbá wa ṣe Sunday Igboho ní ká sọ fún yín wípé olè lónítọ̀hún o. Anybody tó bá fi Nàìjíríà number wọn bá yín sọ̀rọ̀, à ń fi àǹfààní yìí fi sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé wípé kò kí ń ṣe bàbá Akíntóyè ló ń bá yín sọ̀rọ̀. Nigerian WhatsApp wọn tí wọ́n ti ń lò, wọ́n bá tí wọ́n ti ń lò for more than 30 something, for more than 20, 30 years, wọ́n ti hack WhatsApp number ẹ̀ báyìí just because kò sí pé wọ́n nídìí WhatsApp wọn o, just because wọ́n fẹ́ cut relationship tó wà láàrin bàbá wa Professor Banji Akíntóyè àti àwọn aláàánú tọ́lọ́ ń gbé dìde tì wọ́n tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí àtàwọn tó fẹ́ ràn wọ́n lọ́wọ́. Wọ́n fẹ́ cut relationship yẹn. Káwá dúpẹ́ lọ́wọ́. Ìdí tí mo máa ń sọ fún yín nìyẹn wípé àwa ọlọ́gbọ́n, àwa olóye, àwa ọmọdé ìsìn tí a jẹ́ ICT expert, àyí bàbá ká. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá lose nothing, wọn ò lose anything. Gbogbo contact wọn wà 100%, ó wà 100%. Kí àbá tiẹ̀ má mẹ́nu bà, ṣùgbọ́n kí ló fà tá fi wá sọ̀rọ̀ yìí ni wípé nísìnyí sígbà tí wọ́n fi máa activate WhatsApp yẹn padà, anybody tó bá bá yín sọ̀rọ̀, ẹ mọ̀ pé oníjìbìtì ayé òun ọ̀hún ni. Bàbá kípé pẹ̀lú bá yín sọ̀rọ̀. Kódà gan, brother mi Òmíyọ̀ náà ti sọ̀rọ̀ nípa ẹ̀. Màá play voice brother mi Òmíyọ̀ kẹ́ lè mọ̀ wípé ọ̀rọ̀ tí mo wá sọ yìí kò kí ń ṣe pé mo wá dá sí ara mi jẹ́. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n mọ̀ nípa iṣẹ́ tí mò ń jẹ́ yìí. Bàbá wa Chief Sunday Igboho, mo di ìgbà tí wọ́n pè mí, mo dìídì pé Chief Sunday Igboho pé bàbá, báyìí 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 báyìí. Wọ́n ní bẹ́ẹ̀ ni kí n jáde nísinsìnyí, kí n lọ pariwo síta kọ́ máa torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó nífẹ̀ẹ́ bàbá wa Professor Banji Akíntóyè, tó jẹ́ wípé wọ́n máa ń fẹ́ fún bàbá nǹkan tí bàbá gùn tiẹ̀ kì í fẹ́ gbà lọ́wọ́ wọn. Àwọn ẹni nísìn, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní fi WhatsApp bàbá Professor Banji Akíntóyè, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní fi bá àwọn politicians sọ̀rọ̀, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní fi bá àwọn so many many people sọ̀rọ̀, débi wípé at the end of the day, wọ́n wá lọ máa kó gbé oríṣiríṣi nǹkan jáde pé bàbá gbowó lọ́wọ́ àwọn, wọ́n ṣe gbá wọn ṣàwo. À ń fẹ́ àsìkò yìí sọ fún yín wípé bàbá wa Professor Banji Akíntóyè, àwọn kọ́nà operate Nigerian WhatsApp wọn báyìí báyìí. Ìwọ tó bá ní nọ́mbà wọn lọ́wọ́ báyìí báyìí tó jẹ́ Nigerian number, mọ̀ wípé you are talking to a stranger. Ok, jẹ́ play audio brother mi Òmíyọ̀.
Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀gbọ́n mi, mo kí gbogbo àwọn pátápátá tẹ̀ ń gbóhùn mi káàkiri àgbáláyé. Èmi mẹ́kọ̀ọ́ mi ní ẹ̀rọ mi ní sùn àmì wà láṣẹ Yorùbá. Mo ní kí n fi ìròyìn ní àyíyáyò tó ń tẹ̀ mí lọ́wọ́ báyìí pé nọ́mbà tí bàbá wa ń lò yẹn, bàbá wa Emeritus Professor Banji Akíntóyè, tó tí wọ́n fi ṣe WhatsApp ní ti Nàìjíríà, wọ́n ní pé wọ́n ti hack ẹ̀. Àwọn tó máa hack account wọn náà ti hack nọ́mbà wọn. So in case tẹ bá rí ẹnikẹ́ni tó bá ń send message sí yín pẹ̀lú nọ́mbà bàbá wa Emeritus Professor Banji Akíntóyè, Wọ́n ṣe bàbá wa ló ń béèrè wọn lọ́wọ́ yín o, àwọn scammer ni.
Ṣé ń gbọ́? Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Bàbá Professor Banji Akíntóyè, wọn ò lè béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni o. Wọn ò lè béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni. So àyíká fi ìròyìn síta ní yàgbéyàgbé kó tó di pé máa fall victim. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá fi lè private chat pẹ̀lú nọ́mbà bàbá wa Professor Banji Akíntóyè, ẹ mọ̀ pé àwọn scam ni wọ́n ń béèrè owó lọ́wọ́ yín. Àwọn scammer ni o, àwọn scammer ni. Nọ́mbà Nàìjíríà wọn ni wọ́n hack, nọ́mbà Nàìjíríà wọn ni wọ́n hack.
Nọ́mbà Nàìjíríà wọn ni wọ́n hack, ó jẹ́ ti WhatsApp Nàìjíríà. So ẹ jọ̀ọ́, tó lọ lẹ́ má fall victim. Kò ní sú àbọ̀lẹ́rẹ̀ wà agbára Ọlọ́run bí atẹ́gùn wà kò ní gbé ọgbà lọ. Lẹ́ẹ̀kan sí ni wọ́n kọ́ mi lórí ọ̀nà ẹ ṣe wọn.
Ẹ ti gbọ́ nǹkan tí brother mi Òmíyọ̀ sọ, kẹ́ bá lè mọ̀ pé kò kí ń ṣe nǹkan tí mo kọ̀ wá tí mo wá kúkọ̀. At least gbogbo wa la mọ̀ pé Òmíyọ̀ ni youth coordinator fún gbogbo South West. So Òmíyọ̀ ni wàá sọ ọ̀kan tí ò ní túmọ̀.
Mo kí gbogbo wa lórí ìkànnì o, ọ̀nà aláwọ̀ ẹ̀kọ́ àlàkà fún tuntun. Mo fẹ́ sáré sọ kan fún mo fẹ́ kẹ́lẹ́ gbé ìgbésẹ̀ kíákíá lórí ẹ̀, lórí ọ̀rọ̀ náà nísinsìnyí. Professor Banji Akintoye WhatsApp account ti wà hacked. Nọ́mbà tí
Bóyá ẹ lè má mọ ẹni tó ń sọ̀rọ̀ yìí. Ẹni tó ń sọ̀rọ̀ yìí ni secretary ọ́fíìsì bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè. Secretary wọn ló sọ̀rọ̀ yìí. So màá play official voice note tí wọ́n fi síta rèé.
Mo kí gbogbo wa lórí ìkànnì o, ọ̀nà aláwọ̀ ẹ̀kọ́ àlàkà fún tuntun. Mo fẹ́ sáré sọ kan fún mo fẹ́ kẹ́lẹ́ gbé ìgbésẹ̀ kíákíá lórí ẹ̀, lórí ọ̀rọ̀ náà nísinsìnyí. Professor Banji Akintoye WhatsApp account ti wà hacked. Nọ́mbà náà tó jẹ́ nọ́mbà wọn, WhatsApp nọ́mbà wọn tó wà hacked ní 07059249885. Nọ́mbà wọn tí ó wà hacked, Nigeria WhatsApp account wọn tó wà hacked nísinsìnyí, ó jẹ́ 7 tàbí 07059249885. Ẹ jọ̀ọ́, ẹ sáré polongo ẹ̀ síta nísìnyí nísìnyí nísìnyí. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ tó máa fi WhatsApp number tó Professor Banji Akintoye wọn is a lie. Wọ́n ti hack account wọn nísìnyí. Ẹ ṣe gan.
Kẹtìrí bẹ́ẹ̀ yẹn, kẹ́ lè mọ̀ wípé kò kì í ṣe àní-àní, kò kì í ṣe wọ́n ní wọ́n ní, confam ni. Wọ́n ti hack account bàbá wa Professor Adébánjí Akíntóyè. Let's watch out. Don't be fooled, don't be scammed. God bless you all and I love you all.